Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, a big secret came out today at the court.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, Queen Sheba tún ti mú sófo dé o. Ẹ tún wáá gbọ́ ohun tá a gbọ́ ọ lórí ọ̀rọ̀ Mohbad ní kóòtù lánàá. Ha! Bàbá Mohbad fọ́gbà yángá. Ah, bàbá Mohbad fọ́gbà yángá. Kódà ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Àwọn tó wà ní kóòtù lánàá tí wọ́n witness gbogbo ohun tó ṣẹlẹ̀, ó yẹ wá gbọ́ nǹkan tí wọ́n gbọ́ lẹ́nu bàbá Mohbad ní kóòtù lánàá fúnra lára yín. Ẹ má ṣàlàyé bá wa pín ètò yìí o. Ìyàwó Mohbad, ìyàwó Mohbad, ah, obìnrin, obìnrin, ẹ̀yin náà ẹ bá wa gbọ́ bẹ́ẹ̀ ṣe ń bá wa gbọ́, kẹ́ ẹ bá wa pín ètò yìí o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí òun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ ó dire o.
Bàbá Mohbad, kí ni máa fà á já? Bàbá Mohbad, Bàbá Mohbad, Bàbá Mohbad, well done. Èmi àti bàbá Mohbad àfojú kan alẹ́ nìyí lọ́wọ́ 40 reset. Orí bàbá Mohbad reset, ó jáde tó bí abiyamọ gidi lé ní ó fà á já. Bàbá Mohbad sọ secret kan ńlá nípa òkú ọmọ ẹ̀ lẹ́nìí ní court níwájú adájọ́, tó dẹ̀ sọ ẹ̀ ipe gbogbo nǹkan tóun bá sọ nílé ẹjọ́ yìí, òótọ́ ni. Bàbá Mohbad sọ wípé nígbà tó pé òun tóun délé Mohbad, tóun bòkú ẹ̀, gbà tó sọ pé Mohbad rèé, òun ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ nǹkan tóun ṣe náà, òun ò tiẹ̀ rókùn lẹ̀lẹ̀, òun kàn lọ sókè straight níbi tí òun àtọmọ òun táwọn máa ti ń sọ̀rọ̀ nínú yàrá. Gbà tóun máa débẹ̀, ẹ sọ pé kí ni bàbá Mohbad bá? Bàbá Mohbad bá aṣọ tó kún fún ẹ̀jẹ̀ nínú ibẹ̀ yẹn. Bàbá Mohbad tún sọ another secret o. Gbogbo secret yẹn ti ń lọ tẹ́lẹ̀, mo ò sọ̀rọ̀ pa nítorí pé ojú mi ò tó, etí mi ò gbọ́. Bọ́lẹ́nì ojú mi tó, etí mi gbọ́. Bàbá Mohbad fà á já. Bàbá Mohbad tún sọ wípé o òun o ọmọ òun, nígbà tí lọ́yà béèrè lọ́wọ́ ẹ pé jọ, kí ni ìwọ àtọmọ ẹ máa ń sọ, kí làwọn ọ̀rọ̀ tọmọ ẹ máa ń sọ fún ẹ nípa ìyàwó ẹ̀? Ó náà mọ̀ ọ́ máa sọ pé gbà táwọn wà ní Marlian house, nígbà táwọn wà ní Marlian's house, wípé ó máa ń sọ oúnjẹ fóun. Oúnjẹ tó bá ń sè fóun kọ́, á ti fi oògùn oorun sílẹ̀. Tóun bá ti wá sùn, ìyàwó òun á lọ bá ẹlòmíín sùn. Tó bá ti lọ bá ẹlòmíín sùn, òun á jí, òun á ká ọmọ. Ó ti ṣe tẹ́lẹ̀. Ó tún sọ wípé girlfriend ẹni tí ìyàwó Mohbad máa lọ bá sùn, ìyẹn Wùnmí, òun ló wá sọ fún Mohbad pé wò ó, tó bá ti sùn kọ́ o, ìyàwó ẹ ó máa lọ bá boyfriend mi sùn. Bàbá Mohbad àti ìyá Mohbad bá parapọ̀ lọ mú Mohbad kúrò nílé Marlians. Kò tí pé 2 days, 3 days, wọ́n ní Mohbad fúnra ẹ̀ ló tún text ìyàwó ẹ̀ pé nọ́mbà báyìí báyìí, àdírẹ́sì báyìí báyìí mo wà. Ẹ wo èló ti jáde ní kóòtù lẹ́ni o, àlàyé wà ń bẹ̀ èmi.
I spoke to the PRO, Benjamin, and he said they are still waiting for the autopsy result. It's been done. The autopsy was being handed over to Ikeja General Hospital. So they did the first one, which is the prelim. How do you pronounce that now? So the other one, which is the toxicology results, they don't do it in Nigeria, and then that has to take like few weeks for it to be ready. It takes between 4 to 6 weeks. So the police people said they even asked for the first result, but the hospital refused to give it, saying that they have to wait for the second result to come so that they can submit everything that they have on ground. And that is what they are also waiting on. That was why they transferred the case. The CP transferred the case to the DPP so that they can also look into the case while they wait for the final autopsy result.